ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. والصلاة والسلام على الرسول الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Adúpẹ́ fún Ọlọ́run ọba, a yìn Ọlọ́run, a sì fi ògo fún Ọlọ́run, ọba tó ní ọpẹ́, ọba tó sì lẹ́yìn. Àwa tọrọ kẹ́gẹ́ fún Ànábì wa Muhammad, a tọrọ fún gbogbo àwọn aráalé ànábì Muhammad, a sì tọrọ fún gbogbo àwọn sàhábà Ànábì wa Muhammad. Àwa tọrọ fún gbogbo àwọn ẹni tí ń rìn lórí ìlànà Ànábì wa Muhammad pẹ̀lú òdodo títí fi dijọ́ gbéǹde alikiyama. Ọlọ́run má yọ àwa náà sẹ́yìn nínú wọn. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run jẹ́ ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Naam, a tún wá kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam ní gbogbo àyè tí ẹnì kọ̀ọ̀kan yín ń bẹ, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba lẹ́nu wa, lẹ́nu àwọn àfáà nínú ẹ̀rọ Sunna TV ti èdè Yorùbá. Ọlọ́run ọba kó bá wa kí ẹnìkọ̀ọ̀kan yín, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run jọ máa bá ẹnìkọ̀ọ̀kan yín. A tọrọ fún àwọn bàbá wa lọ má lè gbàgbé, bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe Super. Ọlọ́run bá kẹ́ bàbá, bá yọ́nú sí wọn, ṣe wọ́n ní Samaria Alijanna. Gbogbo àwọn tí wọ́n tara wọn jáde níyà ní bàbá, bá wa dà wọ́n pọ̀ kẹ́ Ọlọ́run. Gbogbo àwọn aya wọn tí wọ́n jọ jíṣẹ́ Ọlọ́run ọba láyé, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́gẹ̀ fún wọn. Ó fi wá dórí ìyá wa tí àwọn náà wá wọlé lọ bá wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, bá wa yọ́nú sáàbọ̀ wọn. Agbábẹ̀ tọrọ fún àwọn bàbá wa olùtọ́ wa, olùrè wa, bàbá rere, bàbá wa Alhaji Shitu Sani, bàbá wa ẹlẹ́rọ, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn. Bàbá wa àáfàá wa Sheikh Ahmad Al-Fatih Sani, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn. Gbogbo àwọn tí a gba ìmọ̀ lọ́dọ̀ wọn tá a fi jéèyàn, tọ́lọ́run fi ní káwa náà máa wá dẹni tá à ń fọ̀rọ̀ Ọlọ́run ọba fi yé àwọn ènìyàn ní gbogbo eré ilẹ̀ ayé, ní dúdú àti ní funfun, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bá wa kẹ́ wọn kó gẹ̀ wọ́n Rọ́bànà Ọlọ́run. Bá wa kẹ́ wọn kó gẹ̀ wọ́n Rọ́bànà Ọlọ́run. Gbogbo òkú mùsùlùmí tí wọ́n rè kíyámà, bá wa kẹ́ wọn kó gẹ̀ wọ́n Rọ́bànà Olúwa. Iwájú tán dojúkọ kó máa ṣòro fún wọn, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́ láyé. Dárò ìkẹrẹ wọn ọba Ọlọ́run, pàkọ́ kẹfì wọn bọ̀ lọ́dọ̀ rẹ̀ Olúwa. Má jẹ́ wọ́n níyà à ń bẹ̀ Ọlọ́run, fi wọ́n sáàlì jàǹnà rẹ̀ Rọ́bànà Olúwa. Fi wọ́n sáàlì jàǹnà rẹ̀ Rọ́bànà Olúwa. Fi wọ́n sáàlì jàǹnà rẹ̀ Rọ́bànà Olúwa. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, bá wa fi wọ́n sínú ilé ìkẹ́. Àwa náà táwa ń bẹ láyé, Ọlọ́run foríjì àwa náà, ṣe wá ní Samaria àlìjánná. Níjọ́ tí aago tiwa náà ọba lù tá a dágbére fáyé, Ọlọ́run já báyọ̀nù Ọlọ́run ọba jáde kó láyé, káwa báyọ̀nù Ọlọ́run ọba pàdé ní gbangba àlìkìyàmà. Naam, a tó wá kí àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ dáadáa tí Ọlọ́run ọba yàn wọ́n látọ̀run kún tó wáyé, tí wọ́n jẹ́ àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka, látòrí àgbà fi dórí ọmọdé, látòrí àwọn ọkùnrin dórí àwọn obìnrin wọn. Ọlọ́run má yọwọ́ kẹ́ ẹ lára wọn, má yọwọ́ àánú ẹ lára wọn. Bọ́lọ́run ṣe ṣe ẹ̀yin ní ọmọ rẹ fún bàbá, Ọlọ́run fún ìyá yìí, Ọlọ́run dákun àwọn ọmọ tí náà ṣe wọ́n lọ́mọ rẹ fún yín. Ọlá títóbi Ọlọ́run. Agbábẹ̀ tọrọ fún olótú wa Dr. Abdulrahim Shitu Sani, tí wọ́n jẹ́ olùdarí ilé Sunna TV yìí. Ọlọ́run dákun má yọwọ́ àánú ẹ lára wọn, bá wa ṣàlékún mọ́ wọn, bá wa ṣàlékún rọrùn fún wọn, bá wa ṣàlékún dáadáa fún wọn. Àwa gbàdọ̀ tí wọ́n kí gbogbo àwọn àfáà táwọn wá ń sọ̀rọ̀ Ọlọ́run ọba nínú iléeṣẹ́ Sunna TV yìí. Àánú Ọlọ́run jọ́ máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa, ọlá títóbi Ọlọ́run. A tọrọ fún gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ̀ ń ṣiṣẹ́ nílé Sunna TV, tí àwa àfáà fi ń débí, tí ìsọ̀rọ̀ Ọlọ́run ọba fi ń jẹ́ rọrùn fún wa. Àtọkùnrin yín àtobìnrin yín, oore yín Ọlọ́run jọ̀ọ́ máa lé sí i, Ọlọ́run jọ̀ọ́ máa pọ̀ sí i, Ọlọ́run má ní yín lára. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń gbọ́ wa látòkè délẹ̀ ní gbogbo àyè tẹ́ ẹ wà, ìrọ̀rùn Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run jọ̀ọ́ máa bẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ìhun tá a mú wá sétígbọ̀ wa lónìí, àkọlé rẹ̀ ní atawakul ala Allahi wal akhadhu bil asbabi bayna al-ifrat wat tafrit. Àkọlé yìí òun ni ìgbáralé Ọlọ́run àti ìmáa wá ṣiṣẹ́ fi gbára lé Ọlọ́run, àti ìyàtọ̀ tí ń bẹ láàrin ká kọjá, ká ṣàṣejù àbí ká má ṣe ohun tọ́tọ́ gẹ́gẹ́ bó ti yẹ. Ìyàtọ̀ tí ń bẹ láàrin àṣejù àtàṣedín, ká má ṣe nǹkan sójú ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ti ní a ṣe àti bá Ànábì wa Muhammad ṣe ní a ṣe, ká ṣe é lẹ́dín, ká má ṣe é sójú ẹ̀, pẹ̀lú pé ihun tọ́lọ́run ní a ṣe tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ní ká tún ṣe, ká tún wá ṣe é sí àṣejù, ká ṣe é láṣejù. Ìyàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì. Eré ohun tá a fẹ́ níra wa nírántí ọ̀rọ̀ Ọlọ́run àti tànábí wa Muhammad sallallahu alayhi wa sallama lórí ẹ̀ ní. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa, ẹ dákun, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wá bá mi fetí yín atọ́kàn yín fi gbéyàwó ọ̀rọ̀ yìí. Ẹ rí ihun tá à ń pè ní ìgbáralé Ọlọ́run ọba. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Sábàtà ani nabiyyi annahu akhbara anna 70,000 min ummatihi yadkhuluna aljannata bila hisabi wala azab. Thumma inna sahabata alkiram tabahathu bainahum man yakununa ulaika 70,000 حتى أخبروا النبي صلى الله عليه وسلم فقال: هم الذين لا يستركون ولا يقطعون ولا يتطيرون وعلى ربهم يتوكلون. رواه البخاري. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fún àwọn sàhábà nírò wípé àwọn ẹgbẹ̀rún nípò náà 90 ìjọ tòun ní ọwọ́nú àlìjánà níjọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmà tí wọn ò ní ṣèṣirò iṣẹ́ kankan fún wọn, wọn ò sì ní jẹ wọ́n níyà kankan. Bí wọ́n bá ti ń dálìkìyàmà bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ báyìí, wọ́n sì máa ní kí wọ́n máa kọjá sínú ọgbà àlìjánà lẹ́ẹ̀kan náà ni. Àwọn wọ̀nyí, ọ̀rọ̀ yìí ó wá mú káwọn sàhábà nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó wá mú wọn dẹni tí wọ́n bẹ̀rẹ̀ sí wádìí nípa lọ́dọ̀ anabi Muhammad wípé àwọn wo ni wọ́n jẹ́ ẹgbẹẹgbẹ̀rún nípò náà 90 tí wọ́n wọnú àlìjánná níjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmà láì ní ṣèṣirò, láì sì ní jẹ wọ́n yá. Ànábì wa fún wọn nírò wípé àwọn èèyàn wọ̀nyí, ohun tá a lè fi dá wọn mọ̀ nínú ìjọ èmi ànábì Muhammad, àwọn náà ni àwọn ẹni tó ṣe wípé la yastarkun wala yaqta'un wala yatatayyarun wa hum ala rabbihim yatawakkalun. Àwọn nǹkan mẹ́rin yìí la Ànábì wa Muhammad fi ròyìn àwọn tí wọ́n wọnú àlìjánná níjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmà nínú ìjọ ànábì Muhammad, tí wọ́n ń jẹ́ ẹgbẹẹgbẹ̀rún nípò 90 tánàbí ròyìn wọn yìí. Ànábì wa fi nǹkan mẹ́rin yìí ròyìn wọn pé ohun tá a lè fi máa dá wọn mọ̀ láyé nu. Àkọ́kọ́, òun ni àwọn ẹni tó ṣe wípé wọn ò kì í lọ báyàn kan pé ohun tí bá ń ṣe wọ́n, wípé kéèyàn kan kó wò wọ́n sàn, àbí kéèyàn kan kó ṣàdúrà fún wọn, àbí kéèyàn kan kó ṣe nǹkan kan fún wọn. Ọlọ́run ọba nìkan ni wọ́n máa ń dojú kọ. Àkọ́kọ́ ni. Ẹ̀kejì, àwọn ẹni tó ṣe wípé wọn ò kì í ṣe ìwòsàn pẹ̀lú ihun tí àwọn èèyàn àná máa fi ń ṣe ìwòsàn. Ẹ rí i pé àwọn èèyàn àná wọn a máa fi irin gbígbóná bí ayọ̀nù, òun ni wọ́n máa fi ń ṣe ìwòsàn àwọn àìsàn ara kan. Àwọn ọ̀ràn míì wà bẹ́ẹ̀ dì sí. Àwọn tó dá sí wípé wọn ò kì í ṣe ìwòsàn pẹ̀lú àwọn nǹkan bẹ́ẹ̀, kò sírú àárẹ̀ tó lè máa ṣe wọ́n, wọ́n bẹ Ọlọ́run sí àárẹ̀ ẹni títí Ọlọ́run fi gbé kó fún wọn ni. Ẹlẹ́ẹ̀kejì ni wala yatatayyarun, àwọn ẹni tó ṣe wípé wọn ò kì í wá nǹkan kan káàkiri bí kí wọ́n yẹ nǹkan wò ní, àbí kí wọ́n wá ń pẹ́ kíní kan, kí wọ́n di nǹkan kan mára rárá. Wa ala rabbihim yatawakkalun, àwọn tó ṣe wípé wọ́n gbára lé Ọlọ́run ọba wọn lórí gbogbo ohun tó bá dé bá wọn níṣòro, wọn a sì máa wá pe Ọlọ́run ọba lórí ìṣòro náà títí Ọlọ́run fi gbé kó fún wọn. Ànábì ní àwọn ẹni tó bá wá rí bẹ́ẹ̀, táwọn àròyìn yìí bá ṣẹ mọ́ wọn lára, tá a rí ròyìn yìí lára wọn nínú àwọn ìjọ èmi Ànábì wa Muhammad, tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmà, wọ́n wọnú àlìjẹ́nnà láì ní ṣèṣirò iṣẹ́ fún wọn ni. Naam, nínú hadisi yìí tí Ànábì wa Muhammad tó sọ yìí, ẹ rí wípé ń ṣàlàyé ọlá tí ń bẹ fún ìgbáralé Ọlọ́run ọba. Ẹni tó bá wá gbáralé Ọlọ́run, ẹni tá ń pè ní mutawakilu, olùgbáralé Ọlọ́run, òun náà lẹni tó ṣe wípé wàhúwà lẹ́sí Saddaqa fi i'timadihi wa luju'ihi ila Allahi. Òun lẹni tí ìgbáralé Ọlọ́run ọba ẹ̀, ó gbé ara lé Ọlọ́run pẹ̀lú òdodo, kò gbára lọ́lọ́run pẹ̀lú irọ́, àti ìṣẹ́rí ọ̀rọ̀ ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ó ṣe ṣẹ́rí ọ̀rọ̀ ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú òdodo, ó ṣe mímọ́, kò ro nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run ọba níbi ìgbára lọ́lọ́run ọba ẹ̀ àti ìfaratì Ọlọ́run ọba ẹ̀. Irúfẹ́ ẹni báyìí, òun lẹni tá à ń pè ní mutawakilu, olùgbára lọ́lọ́run ọba. Bánabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kama nabbaha nabiyyu sallallahu alayhi wa sallam ila tawakkul huwa al-aslu al-jami' alladhi tafarra'at anhu al-a'mal al-mazkurat minhu. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún pè wá sí ìtají wípé ihun tá à ń pè ní gbára lọ́lọ́run yìí, òun ìpìlẹ̀ tó kó gbogbo iṣẹ́ tá à ń ṣe láyé tá a fi ń wojú rẹ Ọlọ́run tó kó dání. Gbogbo iṣẹ́ tá à ń ṣe lérí ìlànà ẹ̀sìn Islam, nínú òfin ẹ̀sìn Islam, ìgbáralé Ọlọ́run ọba, àtàrà àgbáralé Ọlọ́run ni gbogbo ẹ̀ ti yọ kó. Fatawakkul ala Allahi wa sidqul iltija ilayhi wal-i'timadu bil qalbi alayhi huwa khulasatu tafrid wa nihayatu tahqiq tawhid. Ìgbáralé Ọlọ́run ọba yìí pẹ̀lú ìṣẹ́rí ara ẹni sọ, ìdarí ara ẹni sọ́dọ̀ Ọlọ́run, ìgbáralé Ọlọ́run pẹ̀lú ọkàn, gbogbo ohun tí ń bẹ nínú ọkàn èèyàn kéèyàn gbé ti Ọlọ́run ọba nìkan yìí, òun náà ni àbáyọrí ìṣẹ́ Ọlọ́run ọba lọ́kan. Àwọn náà sì tún ní ìparí ìmọ́lọ́run ọba lọ́kan, àìwórogún fún Ọlọ́run ọba, léyìí tó ṣe wípé a máa wá mú èso àgbéga, iyì, ìfẹ́, ìyọ́nú Ọlọ́run, a máa mú bá ẹni tí Ọlọ́run bá fi ìwà yìí dá lọ́lá. Ẹ̀rí àgbààfáà wa ní kí Ọlọ́run bá wa kẹ́ wọn, Al-Allamatu Ibn al-Qayyim, ó ń sọ fún wa wípé wasiru tawakkul wa haqiqatuhu huwa i'timadul qalbi ala Allahi wahdahu. Ó ní àṣírí ìgbáralé Ọlọ́run, òun ni kéèyàn gbára lọ́lọ́run nìkan, kéèyàn farati Ọlọ́run ọba nìkan ṣoṣo láì tún fi nǹkan mìíràn kún mọ́. Fala yadurruhu mubasharatul asbab ma'a khuluwil qalb min al-i'timadi alayha warkuni ilayha. Kò wá sí kankan tí ó kò nira bá níbi pé kó máa wá ṣiṣẹ́ lẹ́ni tí fi ń wá ihun tí yóò fi ṣàṣeyọrí láyé, àbí ìgbà pẹ̀lú ìyọkàn ẹ̀ kó lára gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe láyé nì. Kò ní fi ọkàn sára pé iṣẹ́ tóun fẹ́ ṣe láyé lòun ó fi ṣàṣeyọrí. Àṣeyọrí ẹ̀ yóò fi sí ara Ọlọ́run ọba, sọ́dọ̀ Ọlọ́run ni. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀, òun là ń pè ní olùgbáralé Ọlọ́run ọba. Wàtàwákùlù, ìhun tá a wá ń pè ní ìgbára lọ́lọ́run ọba yìí, aksamu salasa, ó pín sí ọ̀nà mẹ́ta. Al-awwalu, àkọ́kọ́ ń bẹ, àtàwákùlù fil umuri allati la yaqdiru alayha illa Allah. Òun ni ìgbáralé Ọlọ́run ọba lórí àwọn ọ̀rọ̀ èèyàn láyé tí kò sí ẹ̀dá kan tó ní agbára lórí ẹ̀ àfi Ọlọ́run ọba nìkan ṣoṣo ló lágbára lórí ẹ̀dá kan ò lè báyàn yanjú ẹ̀ àfọlọ́run. Kéèyàn wá gbé ọ̀rọ̀ nì tì sọ́dọ̀ Ọlọ́run, kó sì gbóhùn ara ẹ̀ tì sọ́dọ̀ Ọlọ́run àtọkàn rẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, kó fi jáwọ́ ẹ̀ lẹ̀ fọlọ́run. Àkọ́kọ́ nìyẹn. Fàhádà la yajuzu an yakuna illa ala Allah. Gbogbo ọ̀rọ̀ téèyàn bá ti rí pé ẹ̀dá kan ò ní kápá àti lè yanjú ẹ̀ fún yàn láyé àfọlọ́run, kò tọ́ kéèyàn fi ọ̀rọ̀ nì tì sára ẹ̀dá mọ́ àfọlọ́run ọba nìkan ṣoṣo. Wàtàwákùlù fi hadha an-naw'i ala ghayri Allahi shirku akbar. Kéèyàn wá lọ gbèrú Ọ̀rọ̀ tá a ti mọ̀ pé ẹ̀dá kan ò lè yanjú ẹ̀ láyé, kéèyàn wá lọ́ọ́ fi tì sí ara ẹ̀dá tọ́lọ́wọ́n ọba dá àbí nǹkan kan nínú tọ́lọ́wọ́n ọba dá, ìpa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run tó tóbi jù ni o, tọ́lọ́run kì í forí ẹ̀ jiyàn ni. Ṣírkù akbar ni, ẹbọ ńlá ni. Alikisimu sáàni, ìpín kejì nínú ìgbára lọ́lọ́run, àtàwákùlù fil asbábi zọ́hìrà, kéèyàn gbé ara lé Ọlọ́run ọba lára àwọn iṣẹ́ téèyàn ń ṣe tó hàn síyàn tó sì hàn sẹ́lòmíràn. Kamani yu'alliqu amalahu wa raja'ahu ala ahadi minal khaliq fima aqdarahu Allahu alayhi, gẹ́gẹ́ bí ẹni tí ó wá lọ fi ọ̀kan nú àwọn èrò rẹ̀ tí ń rò láti ṣe láyé àbí ìran kan sí rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láyé, kó wá lọ fi kọ́ sí ọrùn ẹnìkan nú àwọn ẹ̀dá tọ́lọ́hun dá nínú tọ́lọ́hun ọba gan sì fún òun náà ní ìkápá tó lè fi dìde sídìí nǹkan nì tó lè ṣe é, kó wá dìde kó lò gbìyànjú ara ẹ̀, kó wá fi kọ́sẹ́ dá kan lọ́rùn. Irúfẹ́ èyí ń fahaza mina shirkila asgar, irú èyàn náà kódà nínú ìlànà Islam, wọ́n ní ẹbọ kékeré lè yẹun. Ẹ̀rí báyìí, ẹbọ ni òun kéré nípò síta kọ́kọ́, torí ohun tọ́lọ̀ fi kọ́ ẹlòmíì lọ́rùn, bóun náà bá dìde sí díẹ̀ ó lè rí i ṣe. Alikisimu salis, ẹlẹ́ẹ̀kẹta, àtàwákùlù alal makhluk fi fi'li ma yaqdiru alayhi bí an yuwakkilahu wa yunibahu fi takhsilihi. Òun ni kí èèyàn lọ fi ìgbára lé nǹkan tí ẹ̀dá ṣe kalẹ̀ àbí ohun tí wọ́n ṣe kalẹ̀ tí èèyàn sì ní agbára àti lè ṣe é, ohun tí èèyàn lè ṣe, kó wá ṣe àfitì ẹ̀ sí ara ẹnìkan wípé kó bá òun ṣe níbi wípé kíkiní ni kó lè fi gba ṣíṣe, kó lè fi gba ṣíṣe láṣeyọrí, kó wá ní ẹ bá mi ṣe nǹkan báyìí, lágbájá ìwọ mo fi nǹkan báyìí tì kó bá mi yanjú ẹ̀. Lákìn min gairi ta'liqil qalbi bihi, ṣùgbọ́n ohun tó wá fi tì sọ́dọ̀ ẹni pé kó bá òun yanjú ẹni, kì í ṣe wípé ó wá fi ọkàn rẹ̀ sí ara ẹni yẹn pé ẹni yẹn náà ni ó ṣe é láṣeyọrí, ọgbọ́kàn ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, àmọ́ wá ẹni yẹn ló ní ìrànlọ́wọ́ lórí nǹkan tó fẹ́ ṣeun. Bal ya'uduhu sábàbàn, ó ń ṣírò rẹ̀ sínú pé òun ní ó jẹ́ sábàbí fóun, kó jọ ní sábàbí fóun kóun fi rí kiri níṣe ni. Fahadà la ba'sa bihi, èyí ni kò wọnú ẹbọ, kò burú jù lérí ohun téèyàn bá fẹ́ ṣe. Báwọn àáfàá ṣe pín àtàwákùlù bí wọ́n ṣe pín fún wa rèé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ máa bá mi ká lọ. Fawajibu ala kulli muslimi aw ala kulli mukallafi an yusaddiqa fi tawakkulihi aw an yasduqa fi tawakkulihi ala Allahi wa yu'azzimu rajahu. Gbogbo ẹni tí ó bá wá jẹ́ mùmíní òdodo tó sì jẹ́ mùsùlùmí òótọ́, ó ti di dandan fún un pé kó ṣòdodo níbi ìgbáralé Ọlọ́run ọba ẹ̀ àti ìrankàn sí Ọlọ́run ọba ẹ̀. Ẹ̀rí ìgbáralé nǹkan míì yàtọ̀ sọ́lọ́run ọba ní àwọn ẹ̀dá tọ́lọ́run dá, bí ìwà fi ọkàn sára ohun tọ́lọ́run ọba dá. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀, eléyìí ni ó ti di ẹni ọ̀lẹ níwájú Ọlọ́run, ó sì ti di èèyàn yẹpẹrẹ. Ọlọ́run má yẹpẹrẹ wa. Ó sì ti di ẹni tí ó ti pòfo èrò rẹ̀, torí ohun tí ó ti fọkàn ẹ̀ sára ẹ̀dá tó sì já sí pé Ọlọ́run ló lè ṣe é nì, ó ti pàdánù rẹ̀ nu. Ọlọ́run ọba ń sọ fún èmi àti yín nínú Suratul Hajj aya 31, Ọlọ́run ní wa man yushrik billahi faka annama harra minas samai fatakhtifuhu at-tayr aw tahwihi bihi rihu fi makani sahik. Gbogbo ẹni tó bá lè pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run, ó dàbí ẹni tó jábọ́ kó ń sánmọ̀ ní wálẹ̀ ní pìí.
Tí àwọn ẹyẹ ó máa wá ṣàjẹ, àbí ẹni tí ìjì atẹ́gùn tó wọ́ tó ń wọ́ ọ lọ, gẹ́gẹ́ bí àwọn atẹ́gùn tó lágbára, àwọn atẹ́gùn àgàn tí máa ń wọlé, tí máa ń hu gíní, bí máa ṣe máa ń wọ́ ọ lọ nì, ó dàbí ẹni bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ eléyìí wọn ó ṣe rí wájú Ọlọ́run ọba nílé ayé àti lálùkìyàmà. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ jẹ́ ká ṣọ́ra wa. Waqad wa'ada Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ọba sì ṣe àdéhùn fún gbogbo àwọn ẹni tí wọ́n bá gbára lé Ọlọ́run ọba ní àdéhùn tó tóbi. Kí làdéhùn ọ̀hún? Ọlọ́run ọba ń sọ fún wa nínú Suratu Talaq, ayé ẹlẹ́ẹ̀kẹta, ó ní waman yatawakkal ala Allah fahuwa hasibuhu. Allahu akbar. Ọlọ́run ọba ní gbogbo ẹni tó bá gbára lé Ọlọ́run ní tòótọ́, Ọlọ́run ọba mi Allah yóò sì tó ń tọ̀hún lórí gbogbo ìṣe rẹ̀, lórí gbogbo ọ̀nà rẹ̀, nínú ìdáàbòbò, nínú ohun tí ń wá àti ìṣòro, Ọlọ́run ọba máa kún, yóò máa pẹ̀lú ẹ̀. Tó bá tó wá di gbangba àlìkìyámà, Ọlọ́run ọba ò tún ní fi irú ẹni bẹ́ẹ̀ lẹ̀, kọ́lọ́ má fi wálẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ ká gbára lé Ọlọ́run ọba ní gbígbára lé Ọlọ́run tòótọ́, ká sì dúró lórí ohun tí Ọlọ́run ọba fẹ́ àti ohun tí Ànábì wa Muhammad tó pa wá láṣẹ. Ẹ̀rí gbogbo ẹni tí ó wù tó bá wá dúró tí Ọlọ́run ọba tó sì gbára lọ́lọ́run ọba ní tòótọ́, yóò wà nínú àwọn 90,000 tá ń pè ní sọ̀ndí mil nínú àwọn al'umma Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n wọnú ọgbà àlìjánà níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ọlọ́run kó tó èmi àti yín sínú wọn. Ọlá àkànṣoṣo Ọlọ́run ọba, ọlá títóbi rẹ̀. Báyìí, ibi tí a bá ọ̀rọ̀ abala alákọ̀ọ́kọ́ dé yìí, a ó dúró níbẹ̀ fún ìṣẹ́jú díẹ̀ ká tó tún padà wá sínú abala ẹlẹ́ẹ̀kejì. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallama taslima.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن تبعه بإحسان إلى يوم الدين. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin lóbìnrin tí ẹ̀ ń gbọ́ wa lórí Sunna TV Yorùbá yìí. A kíra wa wípé a káàbọ̀ sórí ìjókòó yìí lẹ́ẹ̀kan sí i nínú abala ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ àtàwákùlù ala Allahi wal akhadhu bil asbab wal farqu bayna al ifrat wat tafrit. Ìgbáralé Ọlọ́run ọba àti ká máa wá ṣiṣẹ́ lórí ìgbáralé Ọlọ́run ọba yìí tá ń bá bọ̀, àti ká tún máa wá ṣàṣejù àbí ká máa ṣàṣedín nínú òfin Ọlọ́run ọba. Ìyàtọ̀ tí ń bẹ láàrin pé ká ṣàṣejù àbí ká má ṣe é pé ohun tọ́lọ́run ọba ní a ṣe pé, ọ̀rọ̀ tá ń bá bọ̀ lórí ẹ̀ nínú abala ẹlẹ́ẹ̀kejì. Ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé ma hiya asbabu tawakkul ala Allah. Kí ni àwọn ihun tí máa ń ta lè rí tó jẹ́ okùnfà tí a lè fi gbára lé Ọlọ́run ọba? Ìgbáralé Ọlọ́run ọba yìí, ọba mímọ́, òun náà ni natijatu tawhid, òun ni àbáyọrí ìmú Ọlọ́run ọba lọ́kan, ìdá Ọlọ́run ọba mọ̀ pé ọba kan ni, kò pé méjì, kò lórogún, kò lálàfijọ, kò sì lálàfiwé. Wàkọ̀rínú iman, òun náà sì tún ni alábàárìn Ìgbàgbọ́ fún Ọlọ́run ọba náà lórí gbogbo iṣẹ́ téèyàn fẹ́ ṣe nílé ayé ní dáadáa, àbí gbogbo ohun téèyàn fẹ́ fi ti àìdá lọ nínira tí bá ń bẹ pẹ̀lú èèyàn, kéèyàn ní ìgbàgbọ́ bẹ́ẹ̀, kó sì ládìí ọkàn bẹ́ẹ̀, kó sì wá dúró lórí ẹ̀, lórí àdìí ọkàn nìkan má yẹ̀ rárá. Inú àwọn nǹkan tí a fi máa ń tí máa ń jẹ́ ká mọ ìgbáralé Ọlọ́run ọba nìní. Gẹ́gẹ́ bọ́ Ọlọ́run ọba náà ṣe sọ fún wa wípé nínú Alukur'an tọ́lọ́run sọ fún wa pé ma yaftahillahu linnasi min rahmatin fala mumsika lahu wa ma yumsik fala mursila lahu min ba'dihi. Sadaqallahu alazim. Ọlọ́run ọba ní gbogbo ẹni tí Ọlọ́run ọba bá ṣílẹ̀kùn fún, tó ṣílẹ̀kùn kẹ́ rẹ̀ fún nínú àwọn ẹ̀dá ènìyàn, fala mumsika lahu, kò sí ẹ̀dá kan nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run dá tí wọ́n wá sọ pé lẹ̀kùn tọ́lọ́run ṣí ni òun lè tí kóhun ti padà, kò sí. Gbogbo ẹni Ọlọ́run bá tẹ́tẹ́ àánú ẹ̀ fún, ìkẹ́ rẹ̀ fún, kò sẹ́dá kan tí ó ní òun ọgbà ìkẹ́ náà lọ́wọ́ ń tọ̀hún. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo ẹni tí Ọlọ́run ọba bá tilẹ̀kùn àánú ẹ̀ mọ́, tó tilẹ̀kùn kẹ́ ẹ̀ mọ́, kò sí ẹ̀dá kan nínú ẹ̀dá tọ́lọ́run ọba dá tí ó sọ pé òun lè ṣílẹ̀kùn kẹ́ náà fún. Ẹ lọ wo Suratu Fatir, Alukurani ni ọ̀rọ̀ Ọlọ́run ọba sì ni. Àwọn ááyà tó ń sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ sí Ọlọ́run ọba yìí, gbogbo ẹni tó bá jẹ́ olùgbáralé Ọlọ́run lódodo, ó gbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí ọ̀rọ̀ tọ́lọ́run ọba sọ ń bí, wípé gbogbo ohun tẹ́dà ń ṣe láyé pátá, Ọlọ́run ní í ṣe fún, kì í ṣẹ̀dá ènìyàn. Ìhun tọ́lọ́run ọba ọba sì ṣe, ẹ̀dá kan ò lè ṣe é. Ìdán ẹ wá já kó ń bẹ̀ kábíra wa ní béèrè mìíràn. Ma huwa al-khattu al-fasilu bayna tawakkul ala Allah wal akhadhu bil asbab. Kí wá ní ihun tí ó ń jẹ́ òǹpinya láàrin ìgbáralé Ọlọ́run àti ìmáa wá ṣiṣẹ́ lórí ìgbáralé Ọlọ́run ọba? Iṣẹ́ tá a máa wá ṣe tí ó fi máa tá a fi máa jẹ́ olùgbáralé Ọlọ́run, kí ni ohun tó ń ta lè fi dá a mọ̀ níyàtọ̀ọ̀tọ̀? Ẹ já mú níbi àpèjúwe yìí. Àtawakkul ala Allah wa ta'alluqu bihi fi an yusakhkhira lana azwajana wa awladana ma'a kulli ma fil mujtama'i min awamilil hadim wal fitan. Ìgbáralé Ọlọ́run ọba àti ìfọ̀rọ̀ wa kọ́ sí Ọlọ́run ọba lọ́rùn lórí pé kí Ọlọ́run ọba kó rọ àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa, kó rọ̀ wọ́n fún wa, kí wọ́n lè gba ẹ̀kọ́ tọlọ́run dáadáa lérí ọwọ́ wa, pẹ̀lú gbogbo ohun tí ń jẹ́ wàhálà àti ìdààmú tí ń bẹ nínú àwùjọ tá ń bẹ lónìí. Ìmáa bẹ lọ́hùn pẹ̀lú ìfọkànsọ́dọ̀ Ọlọ́run, ìgbé gbogbo ọ̀rọ̀ wa, ìṣòro wa, ìkọ́ Ọlọ́run lọ́rùn pé Ọlọ́run bá wa rọ̀ àwọn ìyàwó wa, kó sì bá wa rọ̀ àwọn ọmọ wa wọ̀nyí. Ìgbára lọ́lọ́run ọba lórí bẹ́ẹ̀. Wal akhazu bil asbab min husni taba'ul watawaddud watazayyuni wa ghayriha min al asbab al mutahati shar'a. Ìhun tí wọ́n ń jẹ́ iṣẹ́ tá a lè máa wá ṣe lórí ìgbáralé Ọlọ́run ọba yìí, lérí gbogbo ọ̀rọ̀ tá a fi kọ́ Ọlọ́run lọ́rùn yìí, iṣẹ́ tá a fẹ́ máa wá ṣe tí ìgbára lọ́lọ́run ọba yóò fi máa wá jẹ́ ìgbára lọ́lọ́run tòdodo, òun ni ká wá mú ìwà rere tó yẹ tí ọkọ gbọ́dọ̀ máa hù fóbìnrin tínú obìnrin ó fi máa dùn, àti ìfẹ́ òdodo tí bàbá gbọ́dọ̀ máa lò fọ́mọ àtìyàwó tínú wọn fi máa dùn sí i, débi tí ó bá wá pè wọ́n lẹ́ẹ̀kan báyìí, wọ́n ti máa jẹ lẹ́ẹ̀mẹ́ta àbẹ́ẹ̀mẹ́rin. Tó bá wá sọ pé ẹ ṣe báyìí, wọ́n sì máa tara ṣàṣà lọ́ọ́ ṣe ohun tó bá wí.
Ìwà dáadáa, ọ̀rọ̀ dáadáa, ìfara ẹni mára, ìtújúká, ìbára ẹni sọ̀rọ̀, ìṣàwàdà, gbogbo nǹkan tí ó máa wú ìwọ̀n lérí tínú wọn fi máa dùn, ká wá mú wà ní mọ́ ihun tá a wá ń bẹ lọ́hùn lórí ẹ̀, lórí ìyàwó àtàwọn ọmọ, ihun tí ń jẹ́ alẹ́ akhazubil asibabi, iṣẹ́ tá a fẹ́ ṣe tí a fi lè gbé ìgbára lọ́lọ́run ọba wa dúró níwájú Ọlọ́run nìyẹn. Àpèjúwe nìyẹn. Tá a bá ń gbàgbọ́ yí àpèjúwe nì, a rí wípé ìgbára lọ́lọ́run kò túmọ̀ wípé ẹ gbogbo ọ̀rọ̀ wa o tí bá ń bàjẹ́ kákáwọ́ gbéra ká máa ní ẹ Ọlọ́run ọba òkúkú ti rí mi, kó o má wọ́n náà bó ṣe tún ṣe láà, ó wọ́n náà bó ṣe tún ṣe ni. Pẹ̀lú ìfọkàn ẹ sọ́dọ̀ Ọlọ́run pé òun náà ni ó padà bá ẹ tún ṣe, àmọ́ máa wá ń gbìyànjú, ìyẹn là ń pè ní iṣẹ́. Ìsán ẹtújá tó tẹ̀síwájú díẹ̀. Kayfa yakunu tawakkulu sahiha ala Allah? Ìbéèrè mi, báwo ni ìgbára lọ́lọ́run ọba rẹ ó ṣe jẹ́ ìgbára lọ́lọ́run dáadáa tòtítọ́? Fa innal wajiba alayk Adamu istihdami ma yadurruka aw mumarasatihi. Ihun tó wá yẹ kó o máa ṣe tí gbára lọ́lọ́run ọba rẹ ó fi jẹ́ gbára lọ́lọ́run dáadáa tòtítọ́, òun ni pé ọ̀ràn yẹn ni fún ẹ pé kó o má máa ṣe nǹkan tí yóò kó nira báwọ̀ gangan alára, kó o sì má tẹpẹlẹ mọ́ ohun tí ó máa ṣe tí ó máa padà wá kó ìdààmú bá ọ. Pẹ̀lú wípé gbogbo ohun tó o bá sì fẹ́ ṣe yìí, o gbọ́dọ̀ jẹ́ kó rinlẹ̀ nínú ọkàn rẹ wípé o ò lè rí i ṣe bí kò bá jẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Bọ́ bá sì wá jẹ́ pé nǹkan tó ń fẹ́ pé kọ́lọ́run gbé kúrò ni, o gbọ́dọ̀ rinlẹ̀ nínú ọkàn rẹ wípé kò sẹ́ni tó lè gbé kúrò fún ẹ àfọ Allah. Àwárí kẹ́yà máa wá ṣe nǹkan tí yóò kó nira báwọn ènìyàn, àbí ohun tí ó mọ̀kọ́, àbí kó máa wá pèpè mára ẹ̀ wípé òun gbára lọ́lọ́run, ó sì wá ń ṣe ohun tí ó máa kó nira bá ara ẹ̀. Èyí ohun Ìsìláàmù ò fara mọ́ rárá, òfin ẹ̀sìn Ìsìláàmù ò sì gbà wọlé lọ́dọ̀ ẹnikẹ́ni. Ara ni ọ́, ọwọ́ apá ọ́ mọ́ra, ọwọ́ ní Ọlọ́run ọba, Ọlọ́run ọba ní ó gbé kó àà, ó gbìyànjú ni. Ẹ̀rí bal alayhi an yakhudha bi asbabi jalbil masalih li nafsihi wa daf'il madar anha. Ọ̀rọ̀ yẹn ni fún wa wípé kó o gbìyànjú láti wá gbogbo ọ̀nà tó rí ohun tí ó máa ń fà ní bá ọ, kó o sì tún gbìyànjú láti wá gbogbo ọ̀nà tó fi ti ohun tí ń jẹ́ nira lọ fún ọ. Pẹ̀lú pé ó sì jẹ́ kí ọkàn rẹ kó so mọ́lọ́hun ọba gbọ̀ngbọ̀n lórí pé ihun tó ń fẹ́ nì àti ihun tó ń fẹ́ pé kọ́lọ́hun gbé kúrò ní, òun náà ló lè gbé kó, kò sẹ́dá mi tó lè gbé kó fún ẹ. Ọ̀dọ̀ ẹ̀ ní gbogbo rẹ̀ wà. Ihun tá ń pè ní ìgbáralé Ọlọ́run ọba òun ní nì. Ẹ tún já tó tẹ̀síwájú. Ìmọ̀ wa ṣiṣẹ́ lórí ìgbára lọ́lọ́run ọba yìí. Fa haqiqatu tawakkul innama hiya amalul qalbi wa ilmuhu. Ihun táwọn ń pè ní ìgbáralé Ọlọ́run ọba tá à ń ṣàlàyé fúnra wa yìí, ojúlówó ẹ̀ ni wípé iṣẹ́ ọkàn ni, kì í ṣiṣẹ́ gbangba. Ìwọ ọmọ ìyá mi nínú Islam, kì í ṣe pé ká fẹnu sọ pé mo gbára lọ́lọ́run, mo fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́. Ihun tá à ń pè ní ìgbára lọ́lọ́run tá à ń ṣàlàyé ẹ̀ ń bọ̀ yìí, kì í ṣiṣẹ́ gbangba, kì í sì ṣiṣẹ́ eré ahọ́n, iṣẹ́ inú ọkàn ni. Wà ilmuhu, kéèyàn sì tún wá nímọ̀ rẹ̀. Kì í ṣe pé iṣẹ́ inú ọkàn tá a wí yìí ká fọkàn rò ó lásán, o ní láti dá a mọ̀ nínú ọkàn lọ́hùn. Kó wá gbára lé Ọlọ́run ọba, ọba títóbi, kó o sì fọkàn tán. Ìdáàmọ̀ ni ní ìmọ̀ Ọlọ́run ọba lọ́kàn wípé òun lọ́ba tí máa ń ṣe ni láǹfààní, òun lọ́ba tí sì máa ń fara nini, òun lọ́ba tí máa ń gbénira kúrò fún yàn. Ìdán èrò inú ọkàn ni dandan ni kí ó lapa sínú iṣẹ́ tí ẹ̀dá bá ń ṣe.
Iṣẹ́ tí ẹ̀dá wa ń ṣe gẹ́gẹ́ bí èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀rọ̀ là ń sọ yìí fúnra wa yìí ní ọ̀rọ̀ Ọlọ́run àti tànábì wa Muhammad. Ọ̀rọ̀ tá à ń sọ yìí iṣẹ́ ara ni. Ẹni tí ó sọ̀rọ̀ tí ń lọ tajà, iṣẹ́ ara nu. Ẹni tí ń ṣe nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, à ń lọ kírun, iṣẹ́ ara ni. Eríkèé ara là ń fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gbogbo àwọn ohun tá à ń feríkèé ara ṣe ní gbangba ni, òun ni akhazubil asibabi, òun níṣẹ́. Iṣẹ́ ni ó gbọ́dọ̀ máa papọ̀ mọ́ ohun tí ń bẹnu ọkàn wa níbi ìgbára lọ́lọ́run, wípé Ọlọ́run ọba òun ló lè ṣiṣẹ́ yìí, òun ló sì lè mú èrò yìí ṣẹ. Ọ̀rọ̀ làwa ń sọ lọ́wọ́ yìí. Inú ọkàn wa ni wípé gbogbo ohun tá a fẹ́ sọ yìí, a lè rí sọ bí ó ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run. Inú gbàgbọ́ ọkàn wa ni pé ẹ̀yin tẹ́ ń gbọ́ wa yìí, ẹ̀ lè rí gbọ́ kó yé yín àfi pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni wọ́n tó fẹ́ lọ kírun, o gbọ́dọ̀ ti nínú ọkàn pé ìrun tó fẹ́ lọ kí yìí o, ẹnìkan ò ní gbàrún ní àfọlọ́wọn ọba. O sì gbọ́dọ̀ mọ̀ wípé ó tún lè má gbà á. Bẹ́ẹ̀ ni gbogbo iṣẹ́ tá a bá ń ṣe láyé. Ìdán ẹni tí ó bá wá jẹ́ olùgbáralé Ọlọ́run nítòdodo, èrò ọkàn rẹ̀ ó gbọ́dọ̀ máa jẹyọ nínú iṣẹ́ ọwọ́ ẹ̀ níta gbangba. Ìgbára lọ́lọ́run ọba nínú ọkàn ni a gbọ́dọ̀ máa rí nínú iṣẹ́ ọwọ́ ẹ̀ tí bá ń ṣe ní gbangba. Iṣẹ́ ọwọ́ ẹ̀ gbọ́dọ̀ máa túmọ̀ ẹ̀. Ìdí nìyí tí wọ́n àwọn àfáàfin sọ fún wa wípé la tu'aridu bayna tawakkul, la ta'arud bayna tawakkul ala Allahi wal akhaz bil asbab. Ìdí ni táwọn àfáàfin sọ fún wa wípé láàrin ká gbára lọ́lọ́run ká sì wá ṣiṣẹ́ tí ó fi mú ìgbára lọ́lọ́run ọba wa jẹ́ òdodo, kò sí àtakò láàrin méjèèjì. Ẹ̀rí lórí ẹ̀, ọ̀rọ̀ Ànábì wa Muhammad tí Umar bin al-Khattab radiyallahu anhu tó gbà wá fún wa. Ó sọ pé anna nabiyya sallallahu alayhi wa sallam qala law annakum tatawakkaluna ala Allahi haqqa tawakkulihi la razaqakum kama yarzuqu tayra tagidu khimasan wa taruhu batanan. Hadisi yìí ẹ̀rí nínú ẹgbà wa ti Tirmizi tí ìmáàmù àfáàgbà ní Al-Albani tó ṣe tó sọ̀háhà ẹ̀, tóun náà yẹ wò tó sì rí wípé hadisi dáadáa ni, hadisi òdodo ni. Kí ni Umaru gbà wá nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad? Ànábì sọ wípé law annakum tatawakkaluna ala Allahi haqqa tawakkulihi, tí ẹ̀yin àlùmọ́ mi tí ẹ bá gbára lọ́lọ́run ọba ní ìgbára lọ́lọ́run ọba tòótọ́ tí kìí ṣe tirọ́, tẹ́ ẹ pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run ọba, tẹ́ ẹ fọ̀rọ̀ yín kọ́ Ọlọ́run lọ́rùn, tẹ́ ẹ sì wá ń dìde, tẹ́ ẹ ń jẹ́ kí iṣẹ́ yín máa papọ̀ mọ́ ohun tí ń bẹ nínú ọkàn yín ní ìgbára lọ́lọ́run. Ó ní la razaqakum kama yarzuqu tayra tagidu khimasa wa taruhu batana. Ó ní Ọlọ́run ọba ìbá sì máa kẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbára lọ́lọ́run ọba ní tí gbára lọ́lọ́run yín bá jòdòdó, Ọlọ́run ọba ìbá máa kẹ́ yín gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe máa ń kẹ́ ẹyẹ tó bá jí lóòrọ̀ lórí igi tí ó fò kó nu ilé ẹ̀ láì ní sí nǹkan kan nú ẹ̀ pẹ̀lú inú òfìfo tí ò ní sóúnjẹ kan bẹ̀. Yóò máa wá fò kiri ojú sámà, ẹyẹ ò lọ́jà tó fẹ́ lọ, kò níbi ìró tó fẹ́ lọ, kò sì lóko kan tó fẹ́ lọ tó fẹ́ lọ ro tí ó fi wá ohun tí ó jẹ, kò sì nílé ọ̀rẹ́ tó fẹ́ lọ, kò nílé ẹbí tó fẹ́ lọ, kò lọ́mọ ìyá tó fẹ́ lọ bá, yóò máa wá fò kiri. Gbogbo bí ṣe ń fò kiri nì, ìgbára lọ́lọ́run ọba ẹyẹ lọ́lọ́run ọba fi ń pèsè jíjẹ mímu fún ẹyẹ. Yóò wá fò lọ bẹ́ẹ̀ fáá, nígbà tí ó bá fi di alẹ́ tí ó padà wá sínú ilé ẹ̀ tí ó bá wọbẹ̀, yóò wọbẹ̀ ní pẹ̀lú ayọ̀ ni, pẹ̀lú pé inú rẹ̀ yóò ti kún fóúnjẹ, gbogbo ohun tí ó jẹ tí ó fi wọlé yóò wọlé pẹ̀lú ẹ̀ ní. Allahu akbar, sallallahu alayhi wa sallam. Ìwọ ọmọ ìyá mi nínú Islam, Ǹjẹ́ bí ẹyẹ ṣe gbára lé Ọlọ́run ọba, ǹjẹ́ wọ́n gbára lé Ọlọ́run ọba bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká gbára lé Ọlọ́run ọba ńlá náà bí júwe fún wa yìí. Bá a bá gbára lé Ọlọ́run ọba ní tòótọ́, gbogbo ohun táwọn òun pé kò lè ṣe yóò padà ṣe. Ẹ jẹ́ á dúró tì Ọlọ́run ọba. Àkòrí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ yìí, ìhun tá a fi kanlẹ̀ òun ni àgbọ́yé ìgbára lọ́lọ́run. Àtàwákùlù ala Allahi huwa ìtìmáàdùl qalbi ala Allahi ta'ala fi istijlabil masalih wa daf'il madar. Òun ni ìní àdìọ́kàn nínú ọkàn wípé Ọlọ́run ọba lọ́ba tí máa ń mú gbogbo dáadáa tí à ń wá wá fún ni. Òun lọ́ba tí sì máa bá ní ti gbogbo ohun tí ń jẹ́ ohun tí ń nini lára lọ, kò sí ẹ̀dá kan mọ́. Ìtumọ̀ rẹ̀ ni pé tafwidul umuri lillahi. Ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo ọ̀rọ̀ pátá tọ́jọ́rọ̀ ẹ̀dá kẹ́dà kó lọ́lọ́run lọ́wọ́, kó ṣàfitì ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bá Al-Qur'ani náà ṣe sọ fún wa fẹ́mi àtìrẹ wípé kí ni wa ufawwidu amri ila Allah inna Allaha basiru bil ibad. Gbogbo ẹ̀dá tó bá jẹ́ olùgbọ́ Ọlọ́run gbọ́ nítòótọ́, gbogbo ọ̀rọ̀ rẹ̀ pátá ká ṣàfitì ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Wal isti'anati bihi fi jami'il umur, kéèyàn máa wá wá Ọlọ́run ọba lólùrànlọ́wọ́, olùgbọ̀wọ́, olùkúni lórí gbogbo ọ̀rọ̀ wa tá a bá fẹ́ ṣe láyé. Wa rabtul ashiya'i bi mashiyatihi, gbogbo ohun téèyàn bá wá ń ṣe láyé àbí ohun tí ń ṣèyàn láyé, kéèyàn so pọ̀ mọ́ fífẹ́ Ọlọ́run wípé ohun tọ́lọ́run ọba fẹ́ ni. Bọ́lọ́run ọba ò bá fẹ́ kò ní gba ṣíṣe, bọ́lọ́run ọba ò bá fẹ́ kò ní ṣe ọ́. Bọ́ ọba ti rí i ṣe bẹ́ẹ̀, ìgbà náà ni tàwákùlù ẹ̀ ó dúró, ó sì mọ́, ó sì pé. Wàhúwà sífàtú ìmàníyà, eléyìí ni ìròyìn mọ́mìnì, ìròyìn nígbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run. Wàyẹ̀kín wàsíkọ̀, eléyìí ni ìròyìn pé ẹni tó mọ Ọlọ́run lámọ̀dájú. Eléyìí ni ìròyìn ẹni tí a lè sọ pé ó mọ Ọlọ́run lámọ̀dájú, ó sì gbára lọ́lọ́run ọba, ó sì gba Ọlọ́run ọba gbọ́ ní òdodo. Ìdán wàtàwákùlù makrunu bí sáàyè wal haraka. Ọwọ́ máa yá mi wá gbọ́ yé dáadáa wípé ihun tá à ń pè ní ìgbára lọ́lọ́run ó rò pọ̀ mọ́ kéèyàn máa ṣiṣẹ́, kéèyàn sì máa lọ kó máa bọ̀ ni. Ìgbára lọ́lọ́run ọba kò dúró lórí wípé kó o jókòó sójú kan kó o wá para mọ́ kíyà máa jẹ ọ́, kó o máa sọ pé Ọlọ́run ọba ó wu Ọlọ́run lọ́lọ́run fìyà jẹ ọ́, ó wù ọ́ náà gan kíyà jẹ ọ́ ni. Tọ́lọ́ Ọlọ́run ọ̀dá wa wáyé pé kó wá fìyà jẹ wá. Gbogbo ọ̀rọ̀ tá a bá fẹ́ wá ṣe láyé, gbogbo ohun kíhun tó o bá fẹ́ ṣe láyé, ó dìde, ó pọ̀ ṣẹ̀ṣẹ̀, ó wàá ṣàfitì ọ̀dì ọkàn rẹ wípé ihun tó ń sáré ń díẹ̀ yìí, ẹ̀dá kan ò lè ṣe fún àfọlọ́hun. Ó máa wá bẹ Ọlọ́run lórí ẹ̀, ìwọ náà máa wá sáré nínú sáré rẹ. Ọlọ́run lè ní kí sáré rẹ gùn kọ́wọ́ rẹ tó tó, ó lè ní kó kúrú kọ́wọ́ rẹ tó tó. Ìdán àtàwákúlú yaani an ta'khudha bil asbabi ka'annaha kullu shay'in thumma tatawakkalu ala Allahi wa ka'annaha laysat shay bi shay'in. Ìhun tá a wá ń pè ní tàwákùlù yìí tá à ń sàrọ̀ ẹ̀ fúnra wa yìí, òun ni kó wá mú gbogbo nǹkan wípé sábàbí kìíní yìí, bóyá tí n bá ṣe léyìí ń fi dé di nǹkan báyìí. Ọ wàá mú bíi pé ihun tó fẹ́ ṣe òun nì, òun ni ó àtàrà ẹ̀ ló ti débi tó ń lọ, pẹ̀lú pé kó wá nígbàrà lọ́lọ́run ọba wípé ihun tó fẹ́ ṣe òun kò tiẹ̀ wá tún nítumọ̀ lára ohun tó ń béèrè lọ́dọ̀ Ọlọ́run tó fẹ́ ṣe. Allahu Akbar. Àpèjúwe rẹ̀, àtọ́lìbù yadrusu wa yabzulu gáyàtà juhdihi. Ẹ wo ọmọ akẹ́kọ̀ọ́ tí ń kọ́ ẹ̀kọ́, ń ka lẹ́sàn, Lóru lọ́sàn-án, ń ha ní ń kọ́ ní ń wàtúmẹ̀, ń sàn lo gbogbo gbìyànjú títí àsìkò ìdánwò tó. Nígbà tásìkò ìdánwò tó, tabarra'a min hawlihi wa quwwatihi waltaja'a ila Allah wahdahu. Ó wá fi gbogbo agbára tó ní àti gbìyànjú tí ń lò ní àtàgbọ́yé tó ní, gbogbo ohun tó kọ́ tó há tó mà, ó wá fi gbogbo èyí ń lẹ̀, ó wá lọ dojúkọ Ọlọ́run ní sì tí wá ń bẹ Ọlọ́run ọba pé tó ìwọ Ọlọ́run làmí nínú ìdánwò tí ń bọ̀ yìí o, ìwọ ló mọ̀, ìwọ ló lágbọ́yé, ìwọ ló lè ní rí iṣẹ́ o. Kò wá gbára léhun tó kọ́, kò sì gbára lé làákà ìtọ́lọ́hún bùn tí fi ń há nǹkan tí rí há. Ṣe rí wípé kó tó di bí pọ́ darí sọ́dọ̀ Ọlọ́run tí wọ́n ń bẹ Ọlọ́run lásìkò ìdánwò, ṣe rí pé gbà tí ti ń kọ́ ẹ̀kọ́ ló ti ń ṣe kíní ní ti ń gbìyànjú ní kọ́ ẹ̀kọ́. Àsìkò ìdánwò la wà yìí, gbogbo àwọn ọmọ wa tó lọ ìzàmẹ́, Ọlọ́run jẹ́ ká gbé sí ire. Náà níjọ́ èsì, ara wọn kan tá gbé sí ire, á sì rá wọn kan tá gbé sí tí ó kù káàtó. Àwọn tó bá wá kù káàtó fún, tá a bá wá bẹ̀rẹ̀ sí yẹ̀ wọ́n wò, báwo ni wọ́n kẹ́kọ̀ọ́ gbà nígbà tí ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀. Wọn ò lọ akhazubil asbab dáadáa ni. Tí wọ́n bá lò ó dáadáa, bí àwọn kan ṣe ṣe kòńgẹ́rẹ́ tínú wọn ń dùn ní, bẹ́ẹ̀ náà làwọn náà ṣe kòńgẹ́rẹ́. A máa fi àkókò yà fi bẹ Ọlọ́run fún gbogbo àwọn ọmọ tá à ń náwó lórí wọn, tá à ń ṣe wàhálà lórí wọn, pé kọ́lọ́run bá wa yè wọ́n. Àwọn tó lọ ìzàmẹ́, àwọn tá a ti gbé sí tiwọn, Ọlọ́run kó fa àlùbáríkà sí. Àwọn tá a ti gbé sí wọn, Ọlọ́run jẹ́ á gbé sí ire. Gbogbo ilé kọ̀ọ̀kan, ọmọ ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run jẹ́ ó yè kó yanjú fún wa. Wàhálà wa, Ọlọ́run má jẹ́ ó jóná lérí àwọn ọmọ wa. Ọlá títóbi Ọlọ́run ọba. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lámójútó wọn, ká gbọ́ àgbọ́yé wípé a máa ṣiṣẹ́ ni pẹ̀lú ládìí ọkàn wípé iṣẹ́ tá à ń ṣe yìí o, ẹni tí ó wàá múṣẹ́ náà yọrí sí dáadáa, òun lọ́ba Allah, tá sì máa wá bẹ Ọlọ́run ọba náà lórí ẹ̀. Ọlọ́run má ṣàì fún gbogbo wa ṣe. Ẹ̀rí al-Qur'an al-Karim àti sunnatu nabawiya àti hadith anabi wa Muhammad, ó fún wa ní àpèjúwe tó pọ̀. Tẹ́ ẹ bá wọnú al-Qur'an, ẹ rí wípé ọ̀nà tí Ọlọ́run ọba fi pààrà ìgbára lọ́lọ́run ọba nínú ẹ̀, ọ̀nà dìsẹ́ẹ̀tì ni. Ìgbà dìsẹ́ẹ̀tì lọ́lọ́run ọba fi ń pààrà. Tó bá sọ̀rọ̀ lọ títí ní wa ala Allahi falyatawakkalil mu'minun, wa ala Allahi falyatawakkalil mu'minun, wa ala Allahi falyatawakkalil mutawakkilun, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn àyà ni tẹ́ ẹ bá kà lọ títí, ẹ rí i pé dìsẹ́ẹ̀tì lọ́lọ́run fi ròyìn àtàwákùlù fún wa nínú al-Qur'an. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni àdìsí ànábì wa Muhammad ọ̀pọ̀lọ jàrá tí ń sọ̀rọ̀ ìgbáralé Ọlọ́run ọba yìí fún wa bákan náà. Ẹ̀rí tí sì ń tọ́ wa sọ́nà, tí sì ń ṣe wá lójú kòkòrò lórí wípé ká gbé ara lé Ọlọ́run ọba nínú àdìọ́kàn wa, káwa náà ká sì tún máa wá gbìyànjú ká máa pọ̀ ṣẹ̀ṣẹ̀ lórí pé ihun tá àdìọ́kàn ni wípé Ọlọ́run ló lè ṣe é nì, ká wá sáré lẹ́yìn bọ́lọ́run ó ṣe ṣe é fún wa. Òun lọ́lọ́run ọba fi sọ fún èmi àtìrẹ nínú Suratu Talaq nínú àyà ẹlẹ́kẹta bákan náà wípé waman yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasibu. Ẹ̀rí Ọlọ́run ní waman yatawakkal ala Allahi, gbogbo ẹni tó bá gbára lé Ọlọ́run ọba tó ládìí ọkàn lórí pé Ọlọ́run ló lè ṣe gbogbo ohun tóun fẹ́ ṣe láyé, bí Ọlọ́run ọba ò bá fẹ́ kò lè gba ṣíṣe. Gbogbo ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ọba ní òun fún ní ọ̀nà àbáyọ lórí ohun tó fẹ́ ṣe. Ọlọ́run má ṣe fún gbogbo wa lọ́nà àbáyọ o. Ọlọ́run ló wọ́n wá kẹ́ gbabi tí ò tún wá lérò. Ọlọ́run má ṣàṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún gbogbo wa. Lórí báyìí, àyà tá a kà kẹ́yìn yìí, òun la fi ti lẹ̀kùn ọ̀rọ̀ wa lónìí. Ẹ rí wípé àyà yìí ń tọ́ka sí ìpàtàkì ìgbáralé Ọlọ́run. Ìwọ ọmọ ìyá mi, kò sí ẹlòmíì níbì kan fún èmi àti rẹ tó tayọ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run, ká sì ní àdìẹ ọkàn, Ká sì mọ̀ wípé àdìọ́kàn ni wípé Ọlọ́run ló lè ṣe gbogbo ohun tá à ń fẹ́ fún wa. Èyí tọ́lọ́run ti ṣe nú ọ̀rọ̀ èmi àti yín, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo ohun tí ń jáde dùnú wa, Ọlọ́run má sọ di ìbànújẹ́ fún wa. Gbogbo ohun tí wọ́n ń ba èmi àti yín nínú jẹ́, Ọlọ́run má ṣàì bá wa kó bànújẹ́ kó fìdùnnú sí ìfẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlá ti tóbi Ọlọ́run ọba. Àtútọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí fún ìyá wa, ìyá dáadáa tí wọ́n wọlé lọ lẹ́nujọ́ mẹ́ta yìí, ìyàwó àwọn bàbá wa Alhaji Sefu Sakari Kọ́ṣe. Ọlọ́run bá wa kẹ́ màmá, bá wa yọ́nú sí wọn, fi wọ́n sínú ilé àlìjánná, dà wọ́n pọ̀ máwọn obìnrin àlìjánná. Ọlọ́run àtàwọn tí wọ́n ti ṣíwájú wọn, gbogbo wọn, Ọlọ́run, gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí, bá wa máa fi ṣìkẹ́ fún wọn nínú sàárè ni. Ọlá ti tóbi Ọlọ́run. Àwa fi tiwọn náà tọrọ fún gbogbo òkú tiwa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. A fi tọrọ fún gbogbo òkú mùsùlùmí, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. A fi tọrọ fún gbogbo òkú ẹnì kọ̀ọ̀kan yín tẹ́ ń ní sùúrù, tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run, tẹ́ fi ń gbọ́rọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Àwa fi tọrọ forí ara tiwa náà, Ọlọ́run kó forí jà wa náà. Gbogbo àtàwa náà bá dágbére fáyé, Ọlọ́run jẹ́ abáyọ̀nà Ọlọ́run wà pàdé. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirina. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله